Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Now tí wọ́n ti tún arrest Bobrisky nsìn, màá fẹ́ kí àwọn godfather ẹ̀ kí wọ́n bọ́ta again láti wá defend ẹ̀ àti láti wá or let me say láti wá gba another flat fún. Anyway, it's still under investigation, but we know that there are some people behind all these things. The security agents arrested Bobrisky this morning nígbà tó fẹ́ escape lọ sí Benin Republic. We all know what is happening in this country, and we know that there are some people behind all these things. Tí ẹ bá gbàgbé, ẹ mọ̀ wípé ẹ rántí pé èní yìí ni Bobrisky àti Very Dark Man, EFCC, àwọn warder and other people máa meet ní House of Representatives lẹ́nu about the case of gbé bóyá EFCC, Bobrisky ò sí lẹ́wọ̀n kìnnìkan kìnnìkan. Now, firstly, corruption about this country cause a lot. Then the problem of our government too cause a lot, the corruption and everything, because tí ò bá sí wípé corruption pọ̀, kò possible kí wọ́n rán Bobrisky lọ sí prison kó jẹ́ wà ní the apartment kan. If tí Bobrisky bá lè wà ní apartment kan, ẹjọ́ tó bá rán àwọn governor, time tí wọ́n rán àwọn governor lọ sẹ́wọ̀n, ó wà very obvious, ó wà very certain wípé àwọn governors wa yẹn tí wọ́n rán lọ sẹ́wọ̀n yẹn, wọn ò sí prison yẹn. Nǹkan tó bá fi lè mú ordinary Bobrisky lásán lásán tó bá lè fún ní apartment, then kí ló máa wá ṣe fún àwọn governor tí wọ́n ní pé wọ́n ń jail? That means they are just deceiving us. But ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Tí a bá gbàgbé, ẹ máa rí pé Bobrisky, like about 2 weeks ago or no, a week ago, nígbà tí Very Dark Man tó launch NGO ẹ̀ tó ní káwọn èèyàn máa donate owó, tí Don Jazzy donate 100 million naira, he came out and start making jest of him. I was laughing, and the reason why I was laughing is this: to me, mi ò rí nǹkan tó wà ńbẹ̀. Very Dark Man lè jáde láti call out Don Jazzy rí. It doesn't mean nǹkan tí Don Jazzy contribute owó fún, kò ń ṣòwò ló contribute owó fún, bí kò ń ṣe nǹkan tó fẹ́ ṣe. And meanwhile, àwọn NGO èmi máa wà tó yẹ pé wọ́n á gbàdúrú owó yẹn, wọn ò ní sọ anything. Nǹkan tí Don Jazzy fẹ́ try láti ṣe ni pé ó fẹ́ mọ̀ bóyá Very Dark Man máa jáde láti sọ wípé 100 million o, wọ́n fún un àbí wọn ò fún un, because most of àwọn owó tí wọ́n ná tí Very Dark Man ló wọ́n ń dá be like ₦100, 200, 500, 1 million, 2 million highest. Now, nígbà tí 100 million wá wọlé, this guy come out again. Integrity wo lẹ tún fẹ́ rí? This guy come out again láti wá pariwo pé ta ló send owó yìí, òun ò mọ ẹni kó má lọ probe òun. Nǹkan tó ń pè níyàn ní integrity nìyẹn, nǹkan tó ń pè níyàn wà honest nìyẹn. This Bobrisky come out and start running his mouth. I just don't understand why some people, you are doing wrong thing in the country because you have people behind you, you think you can do and undo and start. Now, I think you should go to House of Rep now and go and say your own part of the story, because you are saying that you want you not do anything, you did this, you did that. I think you should go there now and do the right thing. But to our government, all this thing that is happening is because of our system. Our system is bad. Just imagine, that's what I said. If the security agents want to work in this country, they are going to work. I'm very sure they knew that Bobrisky want to leave this country today. If not so, Bobrisky can get out from can cross to Benin Republic and nothing will happen. But because they knew you want to leave the country, that is why they arrested him this morning. So a máa wá rí àwọn tó jẹ́ bàbá sàlẹ̀, godfather, kí wọ́n wá tún gbálẹ̀ sí again. And for many people blaming VDM coming out and say and expose these secrets, I don't know what's wrong with us. Tó bá yá, a máa sọ pé government ò dáa, a máa sọ pé Nigeria will move forward, and meanwhile we are the source of this problem. We are part of it. We are part of Nigeria problem.
We are part of Nigeria problem. A máa ń try láti máa bu àwọn nǹkan èmi tó jẹ́ ká bù, and meanwhile that is our problem. Kò ń really ṣe government bí kò ń ṣe wípé àwọn citizen náà pẹ̀lú problem country yìí. Now, a lot of people ló ń jáde sí tó ń sọ wípé why tó ṣe máa arrest ẹ, why tí wọn ò ṣe ní arrest ẹ, èèyàn tí House of Rep pè the last time tí kò yọjú, tó yẹ pé lọ́ọ̀yà ẹnìkan ló rán. Now, wọ́n ti wá gbé ọ̀rọ̀ Bobrisky àti EFCC, wọ́n ti gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ọ̀rọ̀ VDM àti Fẹ́mi Fálànà ni wọ́n ń rán sìn, tí Fẹ́mi Fálànà láti máa sọ fún pé kí ó máa. So all those things, wọ́n ti gbàgbé the main story tó jẹ́ wípé everybody ní interest lé lórí. Bọ́n ṣe gbàgbé story Mohbad, bọ́n ṣe gbàgbé story Mohbad. Now wọ́n fẹ́ draw ẹ̀ under the carpet, and which is we thank God that he's been arrested again, and the police need to do the needful, the EFCC need to do the needful, because I don't know the reason why tí system Nigeria ṣe bàjẹ́ báyìí. Nígbà tí wọ́n rán ordinary Bobrisky lọ sí prison, tí judge sọ pé kó lọ fún prison, kó lọ ṣẹ̀wọ̀n 6 months àbí how many months, tó jẹ́ gba apartment fún Bobrisky, allegedly bí wọ́n ṣe sọ. Who are those people behind it? Who are those people behind this? Because I just don't understand. That means pé most of people tí àwọn èèyàn ń rán, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n padà ṣe investigation tó padà rí bẹ́ẹ̀, that means pé most of àwọn èèyàn tí wọ́n rán lọ prison, ẹlòmíì wà ní wọn tó yẹ pé apartment ló máa kọ wà throughout that year. So àwọn tó kàn máa wà ní prison, àwọn tó yẹ pé bóyá bread ni wọ́n jí, àbí wọ́n kàn jí àgùntàn, àbí wọ́n jí ẹran, àbí wọ́n jí oúnjẹ, làwọn tó máa ń sábà kó sí prison. And á jẹ́ máa blame government, á jẹ́ máa blame government. I think Bobrisky need to face, if they do investigation and this thing is real, because nǹkan tó yìí wà nílẹ̀ yìí, allegedly ni, wọn ò tí ì sọ wípé òun ló ṣe, but at least there are some evidence tó ti ń wà tó ti, because pẹ̀lú nǹkan tó ń sọ gbọ́ngbà tó jáde kúrò prison, èèyàn tó jáde tó wà ní prison tó jẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn mọ́, wọn ò tiẹ̀ play game wọn kó wà okay. Ó wà ní prison, ó jẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn wà okay, ó ṣe bẹ́ẹ̀ yẹn wà pa. Àwọn èèyàn tún comment lórí kí ló kẹ pé, ah, ó jẹ́ ṣọ́ọ̀kì prison ló wà, ó ní kó má loud ẹ̀. No, it's wrong. If we really want to rebuild this country to our taste, don't let me deceive you, gbogbo wa pátá la ní láti participate in a positive way. We should stop. I'm not saying we should not. Our leaders, they are already corrupt. We are not saying that they are already corrupt. Nothing we can do about that until táwa náà bá dìde, ká bẹ̀rẹ̀ sí sọ wípé àfẹ́ lè, àfẹ́ lè, eléyìí la fẹ́. Until that, because àwọn èèyàn tí ì jáde sọ̀rọ̀ tó ní country yìí, and that is why our leaders are just doing what they like. A lot of people need to come out láti ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní country now. A lot of people are suffering. No light, nothing. Ká tẹ̀sán pé okay, light ti ń wà díẹ̀díẹ̀, tọ́wọ́n kan wà ní band A. Do you know how much they are paying for that light? So Bobrisky, just go there. I think now, tó bá yẹ pé Bobrisky ò lọ́nsìn, wọ́n á ti wà ní House of Rep, wọ́n á ti máa investigate nǹkan tó fẹ́ investigate, wọ́n á ti máa béèrè àwọn question tí wọ́n fẹ́ wọ́n béèrè. Now, the today you supposed to go, o ti wá gba ọ̀nà Benin lọ, tó bá yẹ kí wọ́n arrest ẹ̀ mbẹ̀, which is very bad. That means something is going on. That means something is going on. That means something is going on. So we need to be very careful in what we want to say. VDM ń parọ́ ni, VDM ń ṣe kíní kan ni. Most of àwọn tó ń attack VDM, they are all the same, and you want Nigeria to be good. Ah, Nigeria, our leaders is bad, our this thing is bad, these people are bad. All of us, most of us, we are all the same. I won't say much than this. My name is Lekuchi Oyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
TV wòsùwòbí.